Gbogbo ẹ̀yin tẹ́ ti support wa, tẹ́ ti ń bá wa dá sí i, òun náà ní nípa YouTube channel wa tuntun eléyìí tá a ṣe ṣì tá a gbé kalẹ̀ pé a fẹ́ máa fi gbé ọ̀pọ̀lọpọ̀ àṣírí jáde nípa àwọn tó bá jẹ́ ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá, àgàgà lásìkò tí election ń bọ̀ yìí, àgàgà lásìkò tí campaign ń bọ̀ yìí, àgàgà lásìkò tí rally Yorùbá Nation náà ń bọ̀ yìí. Gbogbo àwọn àṣírí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀, a máa tú, tá a dẹ̀ máa gbé sí ojú ìwòran yín lójú ẹsẹ̀, tẹ́ dẹ̀ máa rí wò ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ní o, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà kedere báyìí òun lẹ́ẹ̀ máa wò ó. Òun la ṣe ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí channel yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín. Ojúlówó ọmọ Yorùbá ni yín tó jẹ́ pé ẹ fẹ́ máa gbọ́ nǹkan tó ń lọ lásìkò. Àwa ń bẹ gbogbo ẹ̀yin tó ṣẹ́kù tí ẹ ti subscribe sórí channel tuntun wa tá a ṣe sí yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ rọra search fún orúkọ yẹn, QH Media TV. Òun ni channel wa tuntun. QH Media TV, òun ni channel wa tuntun. Ẹ lọ sí orí YouTube kẹ́ bá wa search fún. Tẹ́ bá ti rọra tẹ̀ síbẹ̀, tẹ́ search fún QH Media TV, ẹ subscribe sórí ẹ̀. Tẹ́ bá ti subscribe sórí ẹ̀ tán, ẹ ti rí notification bell, ó wà lápá ọ̀tún yín báyìí. Ẹ click lórí notification bell yẹn. Anytime tá a bá ti upload video, ẹ lè tètè máa rí. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe síbẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti subscribe síbẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ti subscribe síbẹ̀, à ń bẹ̀ yín, a dẹ̀ ń ròyìn pé ẹ lọ sórí YouTube, ẹ search fún orúkọ yẹn, QH Media TV, ẹ subscribe síbẹ̀. Kẹ́ wá lọ sórí notification button, ẹ click notification button, ẹ tẹ̀ sí all notification. Anytime tá a bá ti upload video, òun lẹ́ẹ̀ máa rí. Mo sọ fún ilẹ̀ kan pé ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé tó jẹ́ igbákejì ẹ̀ tó ń díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú olóyè Sunday Ìgbòho, òun nìkan tá a gbé dé o. Ẹ yọ mọ̀ rò pé ibo lọ̀rọ̀ ti dá Fúnkẹ́ Akíndélé àti Sunday Ìgbòho tàbí Yorùbá Nation papọ̀. Òun náà nìyẹn láǹfààní àti gbọ́. Òun náà la fẹ́ láǹfààní láti yànnàná ẹ̀ fún yín kó lè yín dáadáa. Ṣùgbọ́n kó tó di pa wọnú ètò lọ gangan, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan kí n fi yà sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò, ìyẹn iléeṣẹ́ OEA Apps. Ṣẹ́rí níléeṣẹ́ OEA, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ti ń patronize wọn, wọ́n ti mọ nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n fáfàní ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ Quadri Hamzat fún ìgbà àkọ́kọ́, níléeṣẹ́ OEA, nǹkan tí wọ́n gbé dání tí wọ́n ń ṣe òun ni pé ewé àtegbò òun ni wọ́n papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn ìbílẹ̀ jáde fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń ṣàìsàn. Ìyẹn ni pé onírúurú àìsàn tó bá ń ṣe yín, àgàgà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní àgbàlagbà lẹ́gbẹ̀ẹ́ bíi grandpa, grandma, àwọn tí epo orúnkún ò jẹ́ kán gbádùn, egungun ò jẹ́ kán sinmi, ẹ̀yin tẹ́ ẹ ní fibroid, ẹ̀yin tẹ́ ẹ ní ṣe rí, ẹ má jẹ́ àtàrà wa. Gbogbo nǹkan tó bá ti wà tó dàbí àìsàn nínú ara, nǹkan tí wọ́n ń dì pẹ̀lú níléeṣẹ́ OEA nìyẹn o. Ẹ wá má dára yín láàmú, ẹ má lọ sọ́tún, ẹ má lọ sósì. Mo recommend ẹ̀ fún yín pé gbogbo àwọn product tó bá ń ti iléeṣẹ́ OEA jáde, ẹ lọ máa rà á. Ṣé ẹ mọ̀ pé tá a bá ní ká máa ka onírúurú àìsàn, a ní lè kà tán. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ fàyọ ni pé anything tó bá dàbí àìsàn tó wà nínú àgọ́ ara yín tàbí tó wà lára ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá bàbá tàbí ìyá tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò tàbí ẹ̀yin gan, tẹ́ bá ti mọ̀ pé àìsàn ni ó dẹ̀ wà nínú ara yín, ẹ má dára yín láàmú, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń ti iléeṣẹ́ OEA jáde. Èmi mo recommend ẹ̀ fún yín. Bákan náà, níléeṣẹ́ OEA, wọ́n ń pè ọṣẹ kan ní ọṣẹ Túdè. Ṣẹ̀rọ̀ṣẹ Túdè yẹn, iṣẹ́ tó ń ṣe pọ̀ gan o. Ọṣẹ Túdè yẹn, iṣẹ́ tó ń ṣe ó pọ̀ gan o. Lára iṣẹ́ tó ń ṣe ni pé spiritual soap ni. Àwọn tó rà wọ́n máa fi ń wẹ̀ ní. Tẹ́ bá fọṣẹ Túdè wẹ̀, gbogbo tó bá dàbí ọwọ́ kọ́wọ́ tó dàbí ọwọ́ ayé tó wà lára yín, ẹ lọ́ṣẹ Túdè kí spiritual soap yẹn kó dẹ̀ kúrò. Ẹ sorry, Spiritual problem tó bá wà lára yín, spiritual soap yẹn á dẹ̀ bá yín wẹ̀ dànù. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n play ìpolówó iléeṣẹ́ OEA fún yín. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, màá wá yọ̀ǹda phone number eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn gangan, màá yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ lè láǹfààní àti pé ẹni tó ní iléeṣẹ́ OEA gan one on one. Mo sọ fún pé orílẹ̀-èdè Spain àti UK, ibẹ̀ ni wọ́n ń gbé. Wọ́n ní ọ́fíìsì kan ní Spain, wọ́n ní kan ní UK. Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde, Nàìjíríà. Ibẹ̀ náà ti ń po gbogbo àwọn oògùn yẹn papọ̀. Ẹ já gbọ́ ìpolówó. Lẹ́yìn ìpolówó wọn, màá yọ̀ǹda phone number ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ lè láǹfààní àti bá wọn sọ gbogbo nǹkan tó bá ń dùn yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yún ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà nìyẹn, bó ṣe jẹ́ gan-an òun lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn gangan kó tó nípa wá tẹ̀ wájú lórí ètò. Mo sọ fún pọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti olóyè Sunday Igboho, torí tá a bá ń sọ̀rọ̀ olóyè Sunday Igboho, à ń sọ̀rọ̀ Yorùbá Nation, òun nìkan tá a gbé wá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n, ẹ̀yin ẹ̀ kàn ṣàlàyé irú àìsàn tẹ́ ẹ bá ń face, anything tó bá ń dà yín láàmú nínú àgọ́ ara tàbí tó ń da ẹlòmíì láàmú, tàbí bóyá ẹ fẹ́ mọ̀ nípa ọṣẹ Túdè pé iṣẹ́ wo gan ló ń ṣe, kán ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ lè mọ̀ bóyá ẹ̀yin náà tiẹ̀ nídìí ẹ̀. Nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ rèé, ẹ lè pe nọ́mbà yìí lórí direct, ẹ lè pe lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yìí dáadáa, ẹ rewind ní program yìí sẹ́yìn, kẹ́ ẹ mọ́tò ṣe máa pè mí pé à nọ́mbà tẹ́ ẹ pè yẹn àgbọ́ dáadáa. Tẹ́ ẹ bá gbọ́, ẹ rewind ní program yìí padà sẹ́yìn, ẹ máa tún gbọ́ ńbẹ̀. Tó ẹ jẹ́ n gbàlejò mi wọlé ká lọ lórí ètò tá a gbé wa gan. Tó ayé kan global kan.
Ẹ káàsán wà olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ètò ní o, ètò ní bàbá ètò.
A máa kú weekend.
Àti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ojú òní tí a.
Àmì àmì àmì.
Àwọn èèyàn ní ojú yín máa ń le kokoko tẹ́ bá ń hágíù lórí rédíò.
Ẹ mọ̀ pé wọ́n ní tá a bá ti débi iṣẹ́, Ṣíṣe là ṣe.
ṣíṣe là ṣe.
Tó wà dẹ̀ ti di pé ká ju ọ̀rọ̀ sílẹ̀. Tó yẹ pé ọ̀rọ̀ tá à ń jù sílẹ̀, kókó làwa ń jù sílẹ̀.
Kókó ni.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tá a bá jù sílẹ̀ náà ni ó yẹ ọ̀pọ̀lọpọ̀ o. Àwọn ẹlòmíì ò rí bí ẹni pé against àwọn.
Àmì ò dẹ̀ like.
Àwọn míì á dẹ̀ like ẹ̀. Àtàwọn tó like ẹ o, àtàwọn tó against ẹ o, ẹ ṣeun.
Gbogbo yín la kí.
Gbogbo yín la kí pẹ̀kẹ́.
Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ dùn mọ́ tó gbogbo yẹn fẹ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ kan rí lórí ètò ìjọ kan, mo ní béèyàn bá kó owó lọ báyìí tó bẹ̀rẹ̀ sí ní ha owó káàkiri ìlú báyìí, a máa rí àwọn kan tí wọ́n sọ pé kò dùn máwọn nú.
Nítorí ló ṣe jẹ́ pé tá a bá ń lu ìlú gángan, iwájú ló kọ sáwọn kan, ẹ̀yìn ló kọ Bẹ́ẹ̀ni.
àwa kọ ẹ̀yìn sẹ́lòmíì. Ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ kí àwọn olólùfẹ́ yín bó ṣe yẹ kẹ́ ká wá bẹ̀rẹ̀ ètò.
Ẹ jẹ́ ká máa kí gbogbo àwa tí ẹ̀ wò wá, tí ẹ̀ ń gbọ́ wa pátápátá pé a kú àsìkò yìí. Lágbára Ọlọ́run, ohun rere tó ń gba àsìkò yìí kọjá, ọba mi òkè yóò pè fún alẹ́ yọ̀ kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀, Ayé kan Global kan, Ayébọ̀bọ̀ International.
Ayé kan International.
Bẹ́ẹ̀ ni jàre.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ ni jàre.
Ọ̀rọ̀ tí mo gbé wá ní àsìkò yìí tí mo fẹ́ kájọ yẹn nànà, ó ń lọ́rọ̀ ẹni tó jẹ́ pé Igbákejì ẹni tó ń díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn abilékọ Fúnkẹ́ Akíndélé, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè ní Jennifer. Àwọn èèyàn ní látìgbà tí Fúnkẹ́ Akíndélé ti bẹ̀rẹ̀ sí díje du ipò òṣèlú, lóòótọ́ nípa wa ò sí mbẹ̀, ṣùgbọ́n ìròyìn tá à ń gbọ́ làwa òun fi ń sọ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n a kàn máa dìbéètì lórí ẹ̀ pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, méjèèjì náà la máa yẹrẹ wò. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí Yorùbá, àwọn ò sọ pé kó darapọ̀ mọ́ Yorùbá Nation o, ṣùgbọ́n wọ́n ló máa ń campaign gẹ́gẹ́ bí olóṣèlú, ó máa ń campaign against àwọn Yorùbá Nation. Tí a bá ní ká wò, ojú wo lè fi wo ọ̀rọ̀ yìí?
Lálàkọ́kọ́, mi ì tí ní dáhùn ìbéèrè yín, ṣùgbọ́n màá dáhùn díẹ̀ ń bẹ̀. Wípé Fúnkẹ́ Akíndélé tí gbogbo ẹ̀ mọ̀ sí Jennifer, amọ̀rú iṣẹ́ tó gbé dání kó tó di pé ó di ọ̀rọ̀ olóṣèlú dé. Gbogbo wa pátápátá la mọ̀ pé Fúnkẹ́ Akíndélé tó ń jẹ́ Jennifer, òṣèré orí ìtàgé ni. Àwọn òṣèré tó múnú àwọn èèyàn dùn ni. Ǹjẹ́ báwo ni òṣèré ṣe wá dàpọ̀ mọ́ ẹni tó ń ṣiṣẹ́ òṣèlú? So tó bá di pé Fúnkẹ́ Akíndélé tó bá dúró lórí platform tó ń campaign, tó wá ń campaign against Odùduwà Nation, ìyẹn di pé kò tí ì mọ̀ túmọ̀ òṣèlú tó ń ṣe, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ òṣèlú yìí o, kò sí mọ̀ kankan tó ń jóṣèlú.
Kò tí ì mọ̀ tó bá fi ń campaign against
tó fi ń campaign against àwọn Odùduwà Nation. Mo ṣe pé màá dáhùn béèrè yín díẹ̀.
Ẹ ṣáà wò.
Tí ní dáhùn.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Fúnkẹ́ Akíndélé ní kì í ṣe olóṣèlú. Tá bá wò lápá ọ̀dọ̀ tiẹ̀, wọ́n pè é kó wá díje fún igbákejì deputy governor PDP Lagos State ni.
Lagos State.
Òun adéwòye pé platform gidi náà fóun kóun wá ṣe deputy governor, ṣùgbọ́n lójú àwọn tó bá mọ òṣèlú dáadáa tí wọ́n jẹ́ opposition PDP, wàá mọ̀ pé wọ́n fẹ́ lò ní, nítorí pé Fúnkẹ́ Akíndélé ní tá bá wò nínú òṣèré tó ń ṣe kiri, ó ní followers. Followers yẹn làwọn fẹ́ fi lò ó, kì í ṣe nítorí pé ó mọ̀ nípa political issue, ipò mọ̀ nípa òṣèlú. Wọ́n fẹ́ lò pẹ̀lú àwọn tó ń tẹ̀lé lẹ́yìn lórí followers ẹ̀. Ìyẹn ni wọ́n fi mú un sí deputy bí ó ṣe yí àwa sí. Ṣùgbọ́n tẹ́ bá wo Fúnkẹ́ Akíndélé tẹ́lẹ̀, Fúnkẹ́ Akíndélé ó ń support àwọn Yorùbá agitators tẹ́lẹ̀ ni. Ó ń support Yorùbá Nation tẹ́lẹ̀ pé àwọn Yorùbá Nation, Yorùbá ni gbogbo wa, Yorùbá la máa ṣe.
Kó tó di pé ẹ
Kó tó di pé wọ́n pè é sí òṣèlú. Nígbà tó tún wá pè sóṣèlú ní ìsìn, tó wá ń campaign pé à ẹ̀yin Yorùbá Nation o, kò lè ṣeé ṣe nísìnyí o, ipe PDP táwọn wà yìí làwọn gbọ́dọ̀ focus lé lórí. Òun dẹ̀ ti gbàgbé pé in tó kọjú síbi kan, ọ̀tọ̀ níbi tó kọ sẹ́lòmíì. So tó bá ń ṣe political ambition, tó ń campaign, ìyẹn ò ní pé kó o máa campaign against àwọn Odùduwà Nation, nítorí pé Odùduwà Nation yìí, nǹkan táwọn náà ń jà fún, tí gbogbo wa náà ń jà fún, kì í ṣe tàpó tiwọn nìkan. Torí wọ́n Fúnkẹ́ Akíndé, Yorùbá òdodo, Yorùbá tàtà ni ẹ́. So àwọn Yorùbá agitator, àwọn Yorùbá Nation tí wọ́n ń jà yìí, for Yorùbá nations to be hold, wọ́n ń jà fún ti gbogbo wa ni. Wọ́n ń jà fún ti gbogbo wa ni. So èmi ò rí pé ó dáa kí Fúnkẹ́ Akíndélé kó máa go against Yorùbá Nation, kó má gbàgbé pé tí election bá máa wáyé, inú àwọn tó wà nínú Yorùbá Nation yìí àtàwọn Yorùbá agitators yìí, inú wọn náà ni wọ́n á ti dìbò fún ẹ o. Inú wọn náà ló ti láwọn fans tí wọ́n ń wo movie ẹ, tí wọ́n ti jẹ́ followers ẹ, tí wọ́n fẹ́ dìbò fún ẹ. Ṣùgbọ́n tó ti bá ń bá Yorùbá Nation ká sọ pé kò ní wáyé, tó bá lọ wáyé ńkọ́?
Ṣùgbọ́n ẹ má bínú, mo fọwọ́ àtọmọdé lẹ́nu. Ẹ̀yìn téèyàn bá wà tó ń díje du ipò òṣèlú, ǹjẹ́ ó ṣeé ṣe fún nítòhún kó mọ́ campaign against àwọn ẹ̀yà kan?
Ẹ tó fẹ́ campaign against ẹ̀yà, ó máa campaign against àwọn party people ni, kì í ṣe àwọn nations wọ́n ń jà fún ẹ̀tọ́ ara tiwọn.
Kan tọ́jọ́ jẹ́ political opponent.
Bẹ́ẹ̀ ó lè compare pẹ̀lú àwọn other APC, Labour Party and kò sí, kì í ṣe àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tiwọn, torí pé ká tó pè ẹ́ sínú PDP party yìí ni àwọn Odùduwà Nation ti ń jà fún ẹ̀tọ́ tiwọn, tó sì ń support ìjà tó ń jà ní gbogbo ìgbà yẹn. Gbogbo ilẹ̀ lẹ̀ ń wárí fún ẹ pé Oòduà Nation yìí o, ẹ àwọn báyìí báyìí báyìí, àwọn kidnappers, àwọn tó ń jẹ́ ọmọ gbé, àwọn ilé àwọn epo òtítọ́ lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n nísìnyí tó ti bọ́ sí party issue báyìí, fine, wà á campaign nǹkan tí wọ́n fẹ́ ṣe. Tẹ̀yìn bá débẹ̀ pé àtàbádépò yìí o, nǹkan báyìí, nǹkan báyìí la máa ṣe tó máa rọ gbogbo ọmọ Yorùbá lọ́rùn. Nǹkan tó yẹ kí Fúnkẹ́ Akíndélé kó focus lé lórí nìyẹn.
Kì í ṣe pé kó máa focus sórí pé kó máa sọ̀rọ̀ against àwọn Yorùbá Nation. Tá a bá ní Yorùbá Nation ní wáyé, tó bá lọ wáyé ńkọ́? Níbo lẹ fẹ́ jókòó sí? Níbo lẹ fẹ́ wà? Ibo lẹ fẹ́ sá sí? Ẹ máa sọ pé ipe Yorùbá tàtà nígbà yẹn ní àyíbá o, tọ́lá àwọn kan ló ń jà fún nísìn.
Ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ́ọ̀sì tí mo rí i pé a gbọ́dọ̀ tó padà síbẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ ńlá ni. Ẹni Fúnkẹ́ Akíndélé, èrò tó ní lẹ́yìn làwọn olóṣèlú rí tí wọ́n fi pè é.
Ó ní followers. Tó fi lò ó.
Mo fẹ́ tún àárín, mo fẹ́ kẹ́ bá mi tún àárín yẹn ṣàlàyé dáadáa.
Bẹ́ẹ̀ bá jẹ́ ká.
Ìyẹn ni pé bígbà tó jẹ́ pé èrò tó ní lẹ́yìn náà fi ránṣẹ́ sí, kò ń ṣe pé báyà wọ́n nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ náà gẹ́.
Ẹ jẹ́ kí n fi Alhaji Quadri ṣàpẹẹrẹ. Bẹ́ẹ̀ ṣe ní followers lẹ́yìn, wọ́n lè pè yín nínú party kan pé, "Alhaji, ẹ wá jẹ deputy governor."
Èmi ò dẹ́mọ̀ kankan pa òṣèlú láti ilẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ kankan pa òṣèlú.
Èyí òṣèlú rí bí mo ṣe wà yìí.
So the moment tẹ́ bá ti gbà, tẹ́ bá jọ ṣe, followers yín náà fẹ́ lò.
Náà fẹ́ lò.
Mara tí wọ́n tó bá dẹ̀ ti lò tán, tẹ́ wọ post tán báyìí, ẹ máa jẹ́ deputy governor ní oṣù, ṣùgbọ́n wọ́n máa sideline yín nínú iṣẹ́ òṣèlú.
Kò sí ipa tó lùwẹ̀ fẹ́ kó.
Gbogbo máa ń ṣe, Kò sí ipa tó fẹ́ kó. Tó bá tètè ẹja sọ pé PDP wọlé ní Lagos State, kò sí nǹkan tó Fúnkẹ́ Akíndélé fẹ́ ṣe níbẹ̀.
Fàpẹẹrẹ.
One, o mọ̀ nípa politics, because wọ́n máa jẹ́ ká gbàgbọ́ pé politics is a dirty game.
Dẹ́ bá a ṣe ń gbọ́ nìyẹn tí
Game tẹ́lẹ̀ ń play ní politics kò yí ọ, o mọ̀. So ìwọ kàn débẹ̀ yìí pé as a deputy governor standing, ẹjọ́ campaign kiri, kó má gbàgbé pé àwọn kan ti wà nínú ibẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́.
Tipẹ́tipẹ́.
So ìwọ tó fà wọlé, wọn àfà wọlé torí pé owó tó o ní, wọn àfà wọlé torí ìwà tó o ní, but wọ́n pọ̀ wọlé torí followers tó o ní.
At least ẹni má lérò lẹ́yìn.
Kán lè gain àwọn followers ẹ̀ máa PDP. Ipò lérò lẹ́yìn àárín yẹn ni, Alhaji.
Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe lò ó, tàbí kárùkù wọn fẹ́ lo àwọn followers yẹn, ọ̀nà wo la rí pé bóyá ó lè gbà láti ṣe ìpalára fún òun fúnra rẹ̀?
Ọ̀nà tó lè ṣe ìpara fún rẹ̀ ni wípé àti mẹ́ tí ó wọlé, ẹni tí ó wọlé ní Lagos State, ọlọ́ọ̀bá ọ̀kẹ́ nìkan ló mọ̀.
Ọlọ́ọ̀ba ló mọ̀ ọ́.
So ẹja fi àpẹẹrẹ pé APC wa padà wọlé, ibo ló fẹ́ gbéra ẹ̀ sí?
Fàpẹẹrẹ.
Ẹ wá wo àwọn followers tó ti ní tó ń tẹ̀lé lẹ́yìn. Kó má gbàgbé pé gbogbo followers tó ní kọ́ ni wọ́n sùn síbi kan náà o. Àwọn followers kan wà ní followers tí wọ́n ń tẹ̀lé Labour Party, àwọn kan wà tí wọ́n ń tẹ̀lé PDP Àwọn kan wà tí wọ́n ń tẹ̀lé APC, bẹ́ẹ̀ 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 lọ.
nínú wọn. Bẹ́ẹ̀ la máa ráwọn tó ń ṣe ti Yorùbá Nation ló followers ẹ̀.
tó ṣe Yorùbá Nation Followers ẹ̀ náà. So káwọn sọ pé ẹ party tó wà ó wá padà lulẹ̀, kó má gbàgbé pé ó máa lose náà followers yẹn náà, because ó ti jẹ́ kọ́mẹ̀ pé PDP ló ń ṣe. So ara wọn pálára tó máa pálára nìyẹn.
Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tí wọ́n wá sọ pé nígbà tí Fúnkẹ́ Akíndélé ti wà nínú òṣèlú, pé lásìkò ẹ̀ máa wá òsì Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà náà ni wọ́n ń sọ pé à Fúnkẹ́ Akíndélé mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní campaign against àwọn tó gbé Yorùbá Nation dání, pé níwèé tó bá ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú, pé ó ti ń campaign against wọn o. Ẹ tó bá jẹ́ pé lóòótọ́, ẹ mo ṣe bracket ọ̀rọ̀ yẹn.
Tó bá jẹ́ pé lóòótọ́.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni pé tí Fúnkẹ́ Akíndélé o tó bá ti wà níbi tó ti ń campaign àbò ń báwọn èèyàn sọ̀rọ̀, tó wá ń condemn àwọn tí ó ń làkàkà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ojú wo lẹ lè fi wé, irú àfiwé wo lẹ lè fún irú ìwà yẹn?
Mi ò ní pè níwà burúkú. Mi ò dẹ̀ ní pè pé níwà gidi, ṣùgbọ́n nípò jẹ́ olóṣèlú, ó gbọ́dọ̀ pọ́n ilé tó wà lé, kò gbọ́dọ̀ wà ní òṣèlú tó dẹ̀ ń díje kó tó a mọ báwọn Odùduwà Nation ṣe pọ̀ àbí kó máa pọ́n wọn lé. Ọ̀nà tó yẹ kó gbégbà kó ló gbégbà. Irú àwọn Odùduwà Nation yìí, ẹ máa jẹ́ kó yé wọn pé n tó máa wá wá sínú òṣèlú yìí o, a fẹ́ fi ìrànlọ́wọ́ kalẹ̀ bí a ṣe gbé ètò Yorùbá Nation bí ó ṣe jáde ọ̀nà ìgbésẹ̀ táwa ń gbé nínú PDP tá a wà yìí. Nǹkan tó yẹ kán fi máa yí àwọn tó wà ní Yorùbá Nation nìyí, torí àwọn tó wà ní Yorùbá Nation náà, ẹ̀tọ́ ọmọnìyàn náà làwọn náà ń jà fún.
Pé n tó fi ń campaign against wọn.
Ètò fi campaign against wọn, kò yẹ kó campaign against àwọn Yorùbá Nation. Ó yẹ kó campaign against àwọn political party ẹgbẹ́ ẹ̀ ni.
Bí APC, bí Labour Party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ló yẹ kó campaign against wọn. Tó bá tó wá campaign against wọn, wà wá nǹkan tẹ ambition tẹ̀yìn, nǹkan tẹ̀yìn fẹ́ ṣe tẹ̀yìn bá wọlé, lẹ máa jẹ́, lẹ máa state jáde, lẹ máa jẹ́ káwọn yẹn mọ̀. Òun campaign against àwọn Yorùbá Nation yìí, wọn ò ní jẹ́ ká mọ̀ nǹkan tó o fẹ́ ṣe.
Bí ìgbà tó ti fojú ṣe tiẹ̀ lẹ̀.
O ti fojú ṣe tiẹ̀ lẹ̀, o wá lọ ṣe nǹkan míì, o ò ní jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ tiẹ̀ fẹ́ ṣe tẹ́ bá débẹ̀.
tó lọ ṣe nǹkan míì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olóṣèlú ìpínlẹ̀ Èkó, gbogbo wa la mọ ibi tí ọ̀rọ̀ wọn dé dúró báyìí pé ẹgbẹ́ òṣèlú APC, àwọn ní ruling party lẹ́kọ̀ọ́.
APC. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n dẹ̀ ń sọ pé bó tiẹ̀ jẹ́ pọ̀rọ̀ yẹn máa ń fọ́ nìdí ẹ̀, wọ́n ń sọ pé títí tí ayé ò fi parẹ́.
Àwọn làwọn ilé Èkó, kò sẹ́ni tó gbà mọ́ àwọn lọ́wọ́.
Mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé tí ayé ò fi parẹ́, APC ni ó dẹ̀ máa di Èkó mú lọ, ẹnìkankan ò dẹ̀ ní rí gbà mọ́?
Ó lè jẹ́ Ó lè jẹ́ pé bóyá nínú sáà mi o, bóyá ní tí ọdún 4 mi bá tún parí, bóyá àwọn PDP àbí Labour Party wà lè wọlé lẹ́kọ̀ọ́.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ṣùgbọ́n pẹ̀lú game tí wọ́n ń play lọ́wọ́ báyìí, tí àwọn APC tí wọ́n ń play lọ́wọ́ báyìí, èmi ò rí dájú pé PDP lè wọlé o, torí nǹkan ọwọ́ tí PDP gbé, bí ẹ pé wọ́n ṣe ń ṣeré lọ́wọ́ ni.
Ó fẹ́ jọ pé wọ́n ń ṣeré lójú yín.
Kò jẹ́ pé wọ́n ń ṣeré, wọ́n ń ṣeré lọ́wọ́ ni.
Kí lè rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Nítorí pé tí ìbá pẹ́ ń ṣeré lọ́wọ́, aláwọn tó jẹ́ pé wọ́n kojú súyàn, tí wọ́n tó yẹ pé wọ́n dúró, wọ́n mọ̀ nǹkan tó ń jẹ́ nǹkan tí ìyà ń jẹ àwọn èèyàn fún. Wọ́n mọ̀ nǹkan tó ń jẹ́ political issue gangan. Ẹ wá ló ń gbé olóṣèré dìde kó a máa dúró fún deputy governor. Ẹ ti fi yọ wáyé pé ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀, ẹ kàn mọ́ control ẹ̀ ní pé ìgbà tẹ́ ẹ ti lò tán, bí ọ̀rọ̀ tí mo sọ tẹ́lẹ̀ pé tó bá ti lò àwọn followers ẹ̀ tán fi dìbò tán wọlé tán, tá bá ní pé PDP wọlé, Fúnkẹ́ Akíndélé, wọ́n kàn máa gba sẹ́gbẹ̀ẹ́ kan ní pé ìwọ ṣàjókòó bí àga fìdíhẹ.
Bí pé ohun tíátà ni wọ́.
Oní tíátà ni wọ́n, kìlọ̀ mọ́ ní òṣèlú, àga fìdíhẹ. So kò sí impact kankan tí Fúnkẹ́ Akíndélé tó fẹ́ kó nínú òṣèlú. So àwọn PDP generally lẹ́kọ̀ọ́ yẹn, bí ẹ pé wọ́n ń ṣeré lọ́wọ́ ní báyìí láti mú Fúnkẹ́ Akíndélé láti wá stand for deputy governor.
Ṣùgbọ́n àwọn APC náà tó jẹ́ pé ìdúró táwọn dúró ni pé ẹ gbàgbé bó bá ṣe ṣẹlẹ̀.
Nítorí pé àwọn Nítorí pé àwọn ti wà nú game already, wọ́n ti wà nú game political issue already.
Wọ́n làwọn làwọn lè kó.
Ẹ̀yin PDP, fine, ẹni tó díje fún governor, ó ti wà nú game, ṣùgbọ́n ẹni tó díje fún deputy governor, tẹ́ bá torí tí campaign bá bẹ̀rẹ̀, kì í ṣe gbogbo tí governor bá lọ ní deputy àtẹ̀lé lọ. Tí governor bá lọ síbí lónìí, deputy á lọ síbí lọ́la. Irú campaign wo ni deputy fẹ́ lọ máa campaign? Nítorí pé kò sínú political issue tẹ́lẹ̀. Ó láre tá à ń sọ nísìn, tó bá lọ dúró fún platform tó campaign, ó lọ sọ̀rọ̀ against Odùduwà Nation. Ṣé Odùduwà Nation ní campaign tó yẹ ká máa campaign, àbí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, àǹfààní táwọn aráàlú fẹ́ jẹ látara yín ló yẹ ká máa campaign lórí? Ẹ jẹ́ káwọn APC, fún àpẹẹrẹ, ẹlẹ́wọ̀n APC Èkó, kí wọ́n dìde pé àwọn campaign pé Yorùbá Nation kò lè wáyé bí kò lè wáyé lọ. Wọ́n mọ̀ pé Yorùbá Nation kì í ṣe nǹkan tó yẹ káwọn máa campaign lórí nìyẹn. Nǹkan táwọn fẹ́ ṣe fún aráàlú, láti convince aráàlú láti dìbò fáwọn, làwọn máa máa focus láti campaign lórí.
N tẹ̀ ń sọ ni pé tí Fúnkẹ́ Akíndélé bá wà níbi kan tó bá ń campaign, mo fẹ́ gbọ́rọ̀ yín yẹn, mo fẹ́ gbọ́ yín ni o. Ṣé pé tẹ̀ ń sọ ni pé tó bá wà níbi kan tó bá ń campaign, táwọn èèyàn bá ń wò ó, àtẹ̀wọ́ tí ẹ bá ń pa bí ìgbà tó kàn ń wo òṣèré orí ìtàgé ló máa jọ lójú tiwọn?
Ọ̀pọ̀lọpọ̀ òrí Fúnkẹ́ Akíndélé rí, so ibi tó bá ti dé tó campaign, wọ́n wò pé Jennifer ti dé, òṣèré orí ìtàgé, wọ́n á dẹ́ pàtẹ́wọ́ fún un. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó o bá sọ ló máa convince wọn pé
Wàhálà wà, wàhálà wà o.
Wọ́n mọ̀ nǹkan tó gbé yẹn tó fẹ́ ṣe, ṣùgbọ́n nígbà tó bá ti dúró Tẹ̀ tí sọ̀rọ̀ pé Yorùbá Nation ò lè work, ó ṣe gbá kó ṣàwo ẹ̀ tí ì sọ nǹkan tẹ́ fẹ́ ṣe fáráàlú nìyẹn.
Wàhálà wà o. Ṣùgbọ́n àwọn PDP tí wọ́n fẹ́, because mi lé ní wọ́n fẹ́ yà lò, ẹ má ti jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, but ó lè má gba ẹnu tèmi láti sọ bẹ́ẹ̀. But gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ pé bóyá àwọn PDP, orúkọ tó ní àtàwọn followers tó ní náà ṣe rò pé ẹ̀yìn àwọn APC tá a jọ ń fa yìí, ẹ̀ ń tà bá lè dá mú àti yín àti ìkànnà àti gbogbo ẹ̀ láfi bàjá. Ṣé ẹ lérò pé tá a bá mú òṣèré orí ìtàgé kan tó lórúkọ tí yẹn ní crowd, ká lò ó láti fi tákù àwọn PDP? Tí wọ́n fẹ́ béèrè ń bẹ̀ ni pé pípè tí àwọn PDP pè Fúnkẹ́ Akíndélé, ọ̀nà wo lẹ́rí pé bóyá ó lè gbà láti jẹ́ àǹfààní fún ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó?
Nǹkan tó mo sọ bẹ́ẹ̀, mo ní points lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé Labour Party, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́.
Ok, tó ń tẹ̀lé Labour.
Àtijọ́ tí àwọn PDP ti tó ti elect Fúnkẹ́ Akíndélé as tó máa stand fún deputy governor fún PDP, lọ́pọ̀lọpọ̀ tó wà ní Labour Party tí wọ́n mọ̀ pé Labour Party lè máa wọlé lẹ́kọ̀ọ́ ní governorship election, tó jẹ́ pé wọ́n dẹ̀ focus lórí kí APC kúrò ń bẹ́ẹ̀ kí PDP wọlé, ọ̀pọ̀lọpọ̀ ló ti dúró lórí pé PDP ò mọ nǹkan tó ń ṣe.
Ok, ṣé pé bá ṣe rí Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí deputy governor?
Bó ṣe rí ní message comment ń jáde pé PDP ń ṣeré lọ́wọ́ ni wọ́n ti mọ nǹkan tó ń ṣe. Ipe tẹ bá fẹ́ gba Èkó lọ́wọ́ APC, kì í ṣe starting point tẹ máa fi gbèkó lọ́wọ́ APC lélẹ̀, ipe kẹ máa mú òṣèré kó a máa dúró fún deputy governor, ipe kí ni òṣèré mọ̀ nínú political issue báyìí tó ń ṣẹlẹ̀ bí Nàìjíríà ṣe gbóná lọ́wọ́ báyìí? So ibẹ̀ ni point àwọn èèyàn ti ń jáde. Àwọn èèyàn máa sọ pé ọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ, Ọlọ́run ló sọ. So majority carry the vote. Many people, nǹkan tá ń sọ nìyẹn pé PDP ò tí ì ṣe tán Láti gba Lagos State lọ́wọ́ APC, tó bá ṣe tán ni kì í ṣe Fúnkẹ́ Akíndélé ní máa pè ipe kó wá stand as deputy governor fún Lagos State.
Ṣùgbọ́n ǹjẹ́ pípè tí wọ́n pe Fúnkẹ́ Akíndélé, ǹjẹ́ ó lè jẹ́ àǹfààní fún ẹgbẹ́, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP fúnra wọn? Ṣe é pé bí ọ̀rọ̀ yín, àwọn náà mọ tán wò, àwọn náà mọ tán rí, ká tó rò pé ó dàbí pé agbára wa ò ká àwọn APC o, ẹ já pé òṣèré tó lórúkọ.
Bí wọ́n ṣe sọ síwájú bó ṣe pé
bó ṣe pé yẹ àǹfààní wo ló lè jẹ́ fún àwọn fúnra wọn, ìyẹn ẹgbẹ́ PDP?
Àǹfààní tí PDP rò bóyá ó lè jẹ́ fáwọn ni pé Fúnkẹ́ Akíndélé ó ní followers, ipe tá a máa sùn lórí platform for campaign, ọ̀pọ̀lọpọ̀ àtúrí pé à ara wọn òṣèré táwọn wéré wọn, ipe àwọn lè ó lè rí followers láti orí campaign platform náà. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé kì í ṣe gbogbo àwọn tó bá jẹ́ followers ẹ̀ ni wọ́n ń tẹ̀lé PDP o. Ọ̀pọ̀lọpọ̀ wà tó ń tẹ̀lé Labour Party.
Labour wà ńbẹ̀.
Labour wà ń bẹ̀, APC wà ń bẹ̀, NM gbogbo ẹ̀ wà ń bẹ̀. So nǹkan táwọn PDP focus lórí ni pé Fúnkẹ́ Akíndélé ó ní followers ní Lagos State àti ní the whole Nigeria, àwọn máa rí followers lò láti campaign against àwọn APC. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ youth náà dẹ̀ dúró lórí pé àwọn PDP wọn sì mọ̀ nǹkan tó ń ṣe báyìí pé wọ́n ń ṣeré lọ́wọ́ ni.
Ah, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti fẹ́ máa di gẹ̀gẹ́ nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ta ní Fúnkẹ́ Akíndélé ń sọ̀rọ̀ àbí campaign against àwọn tó jẹ́ tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá, ìyẹn àwọn Yorùbá Nation agitators, kí ni ìmọ̀ràn tẹ́ lè send fún irú Fúnkẹ́ Akíndélé tó bá ṣe pé lóòótọ́ ló ń ṣe bẹ́ẹ̀? Irú ìmọ̀ràn wo lẹ lè send fún kápẹ́ lóòótọ́ ló ń campaign against olóyè Sunday Igboho àti Yorùbá Nation generally?
Kí n tó dá ìbéèrè yín, ká má ṣe gbàgbé pé bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí Fúnkẹ́ Akíndélé tó ṣe ọjọ́ ìbí, ó lọ sílé ìjọsìn àwọn aláṣọ funfun, àwọn Celestial Church, tó lọ ṣe ọjọ́ ìbí níbẹ̀. Tó bá jẹ́ tó mọ̀ nípa political issue ni, irú platform yẹn lásán, ó yẹ kó campaign níbẹ̀ pé ẹ ipe PDP o, a fẹ́ gba Èkó padà, láti tún Èkó ṣe, láti ran ọ̀dọ́ lọ́wọ́, láti tún ayé àwọn ọ̀dọ́ ṣe, láti tún ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ ṣe. Ṣùgbọ́n nígbà tó lọ síbẹ̀, kò lọ nílọ pé deputy governor, incoming deputy governor fún PDP ló.
Kò tí ẹ̀ rántí láti ẹ̀ ti sọ̀rọ̀ pa ẹ̀.
ó lọ nílọ pé kò lọ ṣe bẹ́ẹ̀ ni, kò ní jáde ń bẹ̀ ni. Ara kan tá a sọ náà nìyẹn.
Ó sọ̀rọ̀ ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé lásán.
Ó sọ̀rọ̀ bí Fúnkẹ́ Akíndélé, kò sọ̀rọ̀ bí ẹni tó gbé post kan dání.
Ah, Ok, pé campaign ò show níbi tó lọ yẹn.
Níbẹ̀. Kò show níbi tó lọ, ṣùgbọ́n tó wá jẹ́ tó ti wà nù politics for years back ni.
Politics ni kódà Kọ́ lọ ra kókó gan ní títì, yóò sọ fún yóò kókó.
Sọ̀rọ̀ Yóò sọ bẹ́ẹ̀ pé ìjẹ́ báyìí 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 ló ṣe ń lọ, níbo lẹ́yìn tó sì níbẹ̀ ló ti bá wọn sọ̀rọ̀. Ó yẹ kó ti arrange pé nínú church tó ti lọ ṣe ọjọ́ ìbí yìí o, kán fún ọ ní ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 10 platform kó fi sọ̀rọ̀. Ibẹ̀ ló ti sọ ambition táwọn ní fún Lagos State, fún ọ̀dọ́. Ibẹ̀ ló ti regain many many mind àwọn ọ̀dọ́ níbẹ̀. Ṣùgbọ́n nígbà tó lọ síbẹ̀, ọjọ́ ìbí ló lọ ṣe, ó sì gbàdúrà, ó sì ṣèdúpẹ́, ó sì padà lọlé.
Ó dẹ̀ jáde, ó lè tiẹ̀ ti délé tán ká tó bóyá tó bá délé gan tán, àwọn olóṣèlú rẹ̀ gan mọ̀ sọ pé báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹ.
Bí ẹ bá tó bá dé pé, ah, Bẹ́ẹ̀ ni, ara kan tá a sọ láti rẹ̀ nìyẹn. So fún ìbéèrè tẹ́ béèrè yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni
So bí eléyìí tí mo wá bí léèrè pé tó bá jẹ́ pé lóòótọ́ ní Fúnkẹ́ Akíndélé ń campaign against àwọn Yorùbá Nation agitators àti olóyè Sunday Igboho generally, kí ni irú message tẹ́ lè send fún Fúnkẹ́ Akíndélé?
Message tá lè send Fún Jennifer ni pé, ah, Yorùbá máa ń sọ pé ó kòkù, tó bá lè yẹn kòkù, ó kòkù díẹ̀.
Ìyẹn tó wáyé pé lóòótọ́ ló ń ṣe bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe bẹ́ẹ̀, èmi ò bá rọ̀ wọ́n ní pé kán dáwọ́ ọ̀rọ̀ against Yorùbá Nation àti àwọn Yorùbá agitators, kí wọ́n dá dúró. Kì í ṣe pé kán dá dúró, kán tiẹ̀ stop ẹ̀ pátápátá ni.
Pátápátá.
Tó máa ń campaign, ẹ campaign lórí nǹkan tẹ̀yìn fẹ́ ṣe.
Mo rí pé ń tẹnumọ́rọ̀ yẹn pé nǹkan tán fẹ́ ṣe ló wà very important tó yẹ kí
Nǹkan tán fẹ́ ṣe. Nǹkan táwọn yẹn fẹ́ mọ̀ nìyẹn, ẹ̀gàgùn àwọn ọ̀dọ́, nǹkan tẹ̀yìn fẹ́ ṣe. Ebi àwọn ọmọ school wà ní strike yìí, àwọn school wà strike fún ibà 8 months. Kí ló dé tẹ̀lé campaign nípa ok o, tẹ̀yìn àbá wọlé o, èyí táwọn àwọn school ń lọ strike lónìí tán lọ lọ́la, àwa máa dúró lórí pé owó á máa lọ déédéé, gbogbo á máa lọ déédéé. Ṣùgbọ́n tó bá lọ ń campaign lórí Yorùbá agitators, Yorùbá Nation, ká má ṣe gbàgbé pé àwọn Yorùbá agitators, àwọn Yorùbá Nation, àwọn náà lẹ́bi tí wọ́n fẹ́ bí wọ́n sílẹ̀, tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ará ìlú. Nǹkan tó dẹ̀ ń jà fún ni pé ogun lónìí, à ń pa Yorùbá lónìí, à ń pa Yorùbá lọ́la, à ń jínigbé lónìí, à ń jínigbé lọ́la, mọ̀kànmọ̀kàndé lóye nǹkan bó ṣe ń kan àwọn tó ń jí gbé lónìí náà ni ó kan àwọn tí wọ́n ti jí gbé lọ́la. So kí ló lè dá dúró ni pé kí àwọn Yorùbá agitators káwọn náà jáde, tó bá mú Fúnkẹ́ Akíndélé tó wá ń go against wọn, tó ń bá wọn jà, á jẹ́ pé òun wà ní tá a gbọ́dọ̀ pé lórí afẹ́fẹ́ ìwà tó ń wù.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé torí tẹ fẹ́ pè tí yé mi.
Ẹ̀hẹ́n, so kí wọ́n dákẹ́ lórí pé wọ́n máa go against àwọn Yorùbá Nation.
Èyí tẹ́ fẹ́ pè tí yé mi.
Ìtẹ́ lè sọ ni pé ọ̀rọ̀ ẹnu wọn gan ó lè convince àwọn tó jẹ́ ara wọn tó wà ní Yorùbá Nation gan láti dìbò fún wọn.
Tí wọ́n bá sọ dáadáa.
Tó bá sọ dáadáa pé ẹ̀yin tá a fẹ́ ṣe o, kì í ṣe pé wọ̀ wá náà ká bọ́ sínú ipò báyìí báyìí, ṣùgbọ́n torí pé a fẹ́ fipò yìí jà fún ẹ̀tọ́ aráàlú. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó yẹ pé ẹni tí Fúnkẹ́ Akíndélé gbé dání o, òye gidi ló gbé dání, ṣùgbọ́n tó bá ti di pé o ti ń bú àwọn Yorùbá agitators, Yorùbá Nation, á jẹ́ pé ó kù díẹ̀ káàtó nìyẹn.
Ó kù díẹ̀ káàtó. Tó ẹ̀yin, mo kí yín pé ẹ̀kú àtótónu látàárọ̀. Ibi tọ́rọ̀ dé dúró yìí, mo máa ń sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, torí mi kì í fẹ́ kó papọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà. Kí ló fà á tí mi ò ṣe fẹ́ kó papọ̀ ni pé ní ilẹ̀ Yorùbá tó mọ́lẹ̀ nìyí, ọ̀nà méjì ni àwọn Yorùbá tó wà nílẹ̀ Yorùbá pín sí. Ayé bọ̀bọ̀, mo gbọ́ ọ̀rọ̀ kan jọ́ kan, ó sì ṣọ́ọ̀kì mi. Mo rí ẹnìkan, ara àwọn APC member ni. Mo rí ẹnìkejì, ara àwọn Yorùbá Nation ni. Àwọn méjèèjì ọ̀rẹ́ làwọn méjèèjì tí wọ́n jọ ń ṣọ̀rẹ́. Mo wá béèrè lọ́jọ́ yẹn lọ́hùn bí mo ṣe rán méjèèjì tí wọ́n jọ dúró. Mo bi ìkíní léèrè. Ẹni tí mo kọ́kọ́ bi léèrè, ó jẹ́ APC member. Mo ní, ǹjẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation? Ẹ máa gbọ́rọ̀ yìí o. Ẹni tí mo bi léèrè jẹ́ APC member. Mọ̀lẹ́gbọ̀n, ǹjẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation? Ó ní yes. APC member ni o.
APC member o.
Ẹ máa gbọ́ o.
Yes.
Mo ní, ṣé ẹ fọwọ́ sí Yorùbá Nation? Ó ní yes, mo fọwọ́ sí i. Ó ní ṣùgbọ́n kò tí ì yà ń sìn. Ẹ máa wo géèmù tí wọ́n gbà padà fún mi. Wọ́n ní àwọn fọwọ́ sí Yorùbá Nation, fine fine, but kò tí ì yà ń sìn. Yorùbá ló kàn làwọn ń sọ. Àwọn fọwọ́ sí Yorùbá Nation, but kò ń ṣe ń sìn. Mo wá kọjú sẹ́nì kejì tó jẹ́ Yorùbá Nation. Ẹ̀gbọ́n, ṣé ẹ ṣì wà lórí pé ẹ gbàgbọ́ ní Yorùbá Nation yẹn? Ó ní bẹ́ẹ̀ ni.
No going back.
Ó ní now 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 now. Ìdí mò ń tọ́ láti fàyọ́ mbẹ̀ yẹn ni pé ilẹ̀ Yorùbá tó mọ́lé ní ọ̀nà méjì ló wà. Àwọn kan gbàgbọ́ nínú Yorùbá Nation yẹn pé no going back ní títí dọ̀la. Bẹ́ẹ̀ bá tún jí àwọn lọ́la, the same thing náà làwọn aṣètò máa tẹnu mọ́.
Bẹ́ẹ̀ làwọn kan lórí.
pé Yorùbá Nation yẹn, now now now.
Bẹ́ẹ̀ làwọn kan lórí èmi ló kàn yín náà.
Àwọn kan dẹ̀ sọ pé ẹgbẹ́ kínní wá.
Ẹgbẹ́ kínní wá, àwa
wọ́n láwọn lọ́kàn pé kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ fáwọn. Now, ìyẹn ló fi yé wa pé ilẹ̀ Yorùbá ti pín sí méjì. Àwọn kan ń tẹ̀lé Tinubu lọ pé òun ló kàn. Wọ́n ní irú nǹkan tí wọ́n ṣe fún Awólọ́wọ̀, ẹ má jẹ́ kó ṣe fún. Irú nǹkan tó ṣe fún Abíọ́lá, ẹ má jẹ́ kó ṣe wọ́n lẹ́lẹ́kẹta rèé.
Bàbá Abíọ́lá.
According to bọ́dẹ̀ ṣe sọ history yẹn, wọ́n ní 30 30 years interval ló máa wà ń bẹ̀.
interval dẹ́ni.
Ṣùgbọ́n àwọn Yorùbá Nation, wọ́n ní gbogbo ilé tí wọ́n ń sọ yẹn pé bí ìgbà tí ẹ̀kan kọrin Wizkid létí àwọn ni.
Létí àwọn ni pé No going back làwọn o.
Wọ́n ní kò tiẹ̀ jọ nǹkan kan. Wọ́n ní orí ọwọ́ no going back yẹn, òun náà làwọn ṣì wà. A dẹ̀ mọ̀ pé àwọn àgbààgbààgbà nílẹ̀ Yorùbá tó já àwọn olóṣèlú wa, tó jẹ́ pé àtàwọn olóṣèlú Yíbò tí wọ́n lẹ́nu lẹ̀ Yíbò pẹ̀lú àwọn olóṣèlú ilẹ̀ Haúsá tí wọ́n lẹ́nu, wọ́n jọ mọ ibi tí àṣírí Nàìjíríà wà. Wọ́n jọ mọ ibi tí àṣírí Nàìjíríà, ibi tí wọ́n jọ fi pamọ́ sí.
Ibi tí kọ́kọ́rọ́ Nàìjíríà wà.
Ibi tí kọ́kọ́rọ́ Nàìjíríà wà. Ó dàbí kéèyàn mẹ́ta máa dájọ́, ká máa ju owó sínú kóló. Ẹ wá sọ pé kọ́kọ́rọ́ yẹn o, ibi báyìí la fi pamọ́ sí. Àwọn mẹ́ta wọ́n jọ ń dájọ́, wọ́n ń fowó yẹn sínú kóló. Ẹ wá ní pé ibi báyìí ní kọ́kọ́rọ́ wà. Àwọn èrò bíi wá jọyìn àjọ. Èèyàn mẹ́ta ló dájọ́ lẹ̀ ni wọ́n jọ dá àjọ yẹn, èèyàn mẹ́ta ló dá lẹ̀. Àṣà àti gbogbo ìgbà tí wọ́n ń dájọ́ yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan náà mọ ibi tí kọ́kọ́rọ́ wà. Ṣùgbọ́n gbọ́ ya, millions of people wọ́n wá join àjọ. Ó wá tó àsìkò láti kọ́ àjọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan náà mọ ibi tí kọ́kọ́rọ́ wà. Ẹ wá wá dúró èèyàn tó ti padà dájọ́. Àwọn wá ń pòyì ẹgbẹ́ kóló.
Ìgbà tí ó dẹ̀ sí kọ́.
Bí ìgbà tí èèyàn bá lọ sí Mọ́kà tí ń pòyì Kàábà, wọ́n wá ń pòyì ẹgbẹ́ kóló, wọn àmọ́ ibi tí kọ́kọ́rọ́ wà. Àwọn mẹ́ta tá a dẹ̀ ń sọ yìí, àwọn mọ ibi tí kọ́kọ́rọ́ wà, ṣùgbọ́n owó tí gbogbo èèyàn tó ṣẹ́kù wọ́n ń jẹ́ mọ́ tiwọn.
Ó wà nù kóló.
Tán bá fẹ́ lówó, wọ́n máa ṣí kóló, wọ́n á dẹ̀ mọ́ owó, wọ́n á jáde. End point yẹn. Èèyàn mẹ́ta àwọn ni wọ́n kọ́kọ́ dá àjọ. Àjọ tí wọ́n dá yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní kò ń fowó sínú kóló yẹn. Ṣùgbọ́n gbọ́ ya, àwọn èrò yadé, millions of people wá ń dáwó, owó tí wàá pọ̀ nínú kóló. Ó wá kú pé ẹjẹ́ afọ́kóló. Millions of people wọn mọ ibi tí kọ́kọ́rọ́ kóló wà o. Kọ́kọ́rọ́ kóló yẹn, àwọn millions of people mọ ibi tó wà.
Àwọn mẹ́ta yẹn nìkan sọ.
Ṣùgbọ́n àwọn mẹ́ta tó mọ ibi tó wà, wọ́n ti ń jẹ owó tàwọn èèyàn tó ṣẹ́kù mọ́ tiwọn. Wọ́n dẹ̀ mọ ibi tí kọ́kọ́rọ́ wà. Táwọn bá fẹ́ lówó, wọ́n ń ṣí kóló, wọ́n ń mówó, wọ́n ń ti padà láwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan. Ọ̀rọ̀ wa dàbí pé àṣírí ńlá tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, ìyẹn làwọn olóṣèlú ńláńlá tó wá láti ilẹ̀ Yorùbá, àwọn olóṣèlú ńláńlá tó wá láti ilẹ̀ Yíbò, olóṣèlú ńláńlá nílẹ̀ Haúsá, wọ́n má ṣírí ibi tí kìíní wà.
ilẹ̀ Ìgbò,
Bàbá Ọbásanjọ́ ò lè sọ pé àwọn ò mọ̀ ń pa ibi táṣìírí Nàìjíríà wà. Tinubu mọ̀ ń pa àṣírí ibi tọ́rọ̀ Nàìjíríà wà. Àwọn olóṣèlú míì ilẹ̀ Haúsá wọ́n jọ mọ̀. Mo wà very sure àwọn Haúsá ò lè sọ pé tí Tinubu bá wò, tí Tinubu bá fẹ́ kílẹ̀ Yorùbá kó wà lénìí tó team up pẹ̀lú Ọbásanjọ́,
A máa gba Yorùbá Nation.
Kíní yẹn kíákíá ló máa jáde o.
Kíá ni.
Ayé bọ̀bọ̀, àwọn olóṣèlú ò ṣetán. Ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn àgbààgbà tó jẹ́ olóṣèlú nílẹ̀ Yorùbá lórí ọwọ́ bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ké pé Yorùbá Nation la fẹ́ o, àti bógun lọ́gọ̀ ṣe ń ké pé wọ́n Nàìjíríà la fẹ́ o?
Ǹjẹ́
Àwọn olóṣèlú ọ̀sáfọ́ lẹ́rọ báyìí, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ lè fún àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá?
Tá bá wo àwọn olóṣèlú wa, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ pé àwọn bàbá wa, pé rúmọ̀ràn wo ni ká fún wọn. Tá bá wo ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ti mọ̀ wípé gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, àwọn tán di kọ́kọ́rọ́ òṣèlú Nàìjíríà mú, wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ. Irú ìmọ̀ràn tí mi lè fún àwọn tí wọ́n di kọ́kọ́rọ́ Nàìjíríà mú, tán jẹ́ bí àwọn leader wa, tán jẹ́ bí alágbára Nàìjíríà, ní wípé awù àwọn náà ṣáà ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ gbogbo ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀. Kì í ṣe pélé kan lọ́dún, kì í ṣe pélé kan lóṣù. Ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀ làwọn olórí wa mọ̀.
Lójoojúmọ́.
Lójoojúmọ́, bínú àwọn èèyàn ò ṣe dùn, gbogbo ẹ̀ làwọn olórí wa mọ̀. Ká jáde kọ́kàn má balẹ̀, ká máa wọlé kọ́kàn má balẹ̀, ká sùn nílé wa gan kọ́kàn má balẹ̀, gbogbo ẹ̀ làwọn olórí wa mọ̀. Àwọn gbogbo wọn dẹ̀ ní àwọn ìyàwó àtàwọn ọmọ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti kó wọn lọ sí ìlú òkèèrè. Ìta dẹ̀ lè bá a bẹ Ọlọ́run dọ̀la, àmọ́ pé àwọn olórí wa náà la bẹ̀. Ẹ̀bẹ̀ la wá ń bẹ̀ wọ́n pé níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn èèyàn ń pariwo Yorùbá Nation lónìí, Yorùbá Nation lọ́la, àwọn olórí wa náà dẹ̀ dúró lórí pé ìbò máa wáyé ní ọdún tó ń bọ̀. Àwọn arawọ́ ẹ̀bẹ̀ fún wọn pé kán jọ torí ọlọ pé ẹni tí àwọn èèyàn bá dìbò fún ó ní kí wọ́n gbé agbára lé lọ́wọ́, kán má gbé agbára lé ẹni táwọn bá fẹ́ lọ́wọ́, nítorí pé níbi tó ọ̀rọ̀ Nàìjíríà dé nísìn, gbogbo èèyàn ti mọ òótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà kan ló ní pé tí kàmí bá ti fẹ́ bẹ̀rẹ̀, àtìmọ̀mí tá a pín owó sí, àtìmọ̀mí tá a lọ fowó sí, ṣùgbọ́n ó wá di pé ojú àwọn èèyàn ti wá ń là báyìí, ọ̀pọ̀lọpọ̀ dójú wọn ti là. Ibi tó ń kálukú bá dìbò sí, ẹni tán bá dìbò fún náà ní kẹ́ ẹ gbé agbára lé lọ́wọ́. Ká má gbé agbára lé àyè tó yẹ pé àwọn olóṣèlú afẹ́ lọ́wọ́, torí àwọn alágbára tó wà ń bẹ̀, ẹni táwọn bá wù làwọn ń gbé agbára lé lọ́wọ́ o láti control. Ṣùgbọ́n níbi tó wà Nàìjíríà dé, tá a bá fẹ́ jẹ́ kí Nàìjíríà dáa, ẹni tá a bá dìbò fún ní ká gbé agbára lé lọ́wọ́, nítorí pé níbi bó ṣe yé mi sí o, tá a bá sọ̀rọ̀ Yorùbá Nation lónìí dọ̀la, èmi ò rò bóyá pé Yorùbá Nation ó lè work for now, ṣùgbọ́n n tá a lè ṣe láti mórílẹ̀-èdè Nàìjíríà dá ni pé ká dìbò fún ẹni tó bá tọ́ àtẹni tó yẹ tá a mọ̀ pé yóò wọlé.
Àmọ́ àwọn Yorùbá Nation, torí wọn ní gbà fún yín o.
àwọn náà ò dúró lórí pé Wọ́n ní pé going back.
Wọ́n ti ẹ̀ bínú sí yín jò ní Lórí ètò tẹ́ ẹ ṣe ń jò ní, ẹnìkan pè mí, ó ní tó ń bá pàdé yín, òun ọ̀ lọ sọmọ yín lọ́rùn ni, ó ní tó bá gbà lòun.
Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Yorùbá Nation.
Ó ní ẹ bá ń sọ fáyé bọ̀bọ̀ iléeṣẹ́ yín o.
No going back, Yorùbá Nation, no going back. Gbogbo wa ló wù wá pé Yorùbá Nation, no going back, torí pé ọmọ Yorùbá àtàtà ni gbogbo wa. Kò sẹ́ni tó jọ máa lé Yorùbá àfi tá a fẹ́ parọ́ fúnra wa. Gbogbo ala mọ́lé tá a ti jáde, gbogbo ala lóríkì, bẹ́ẹ̀ gbogbo ala lórúkọ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ Nàìjíríà ń lọ yìí, tá à ń dúró lórí pé Yorùbá Nation, Yorùbá Nation, bẹ́ẹ̀ làwọn olóṣèlú náà ti dúró wípé campaign máa bẹ̀rẹ̀ nínú oṣù tó ń bọ̀. Níwọ̀n ìgbà tí campaign bá dẹ̀ ti bẹ̀rẹ̀ nínú ọdún tó ń bọ̀, wọn a máa dìbò.
Àmọ́ àwọn Yorùbá Nation, Àwọn Yorùbá Nation.
A máa dìbò ààrẹ. Kì í ṣe Yorùbá Nation nìkan ló wà nílùú olótùú.
Wọ́n làwọn ò gbà fún yín o.
Ẹ kì í ṣe Yorùbá Nation nìkan ló wà lórílẹ̀.
Àwọn èèyàn sì bá yín jà last time tẹ́ ẹ wá sórí ètò. Alẹ́gbọ̀n yẹn pè mí, ẹ̀gbọ́n yẹn, wọ́n ní pásítọ̀ tiẹ̀ làwọn.
Torí pé káwọn máa tanra wa, Aláàjì, ẹ má jẹ́ ká tanra wa mọ́. Níbi tá a ti Níbi tá a ti ń tanra wa ní pé Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back, a dẹ̀ máa dúró lórí pé àní dìbò.
Wọ́n ní má jẹ́ àtàrà wa mọ́.
Àwọn elédè wa kejì, àwọn Haúsá, àwọn Ìgbò, wọ́n á dẹ̀ lọ dìbò, pàápàá jùlọ àwọn Haúsá. Níbi tá a bá ti ń dúró pé Yorùbá Nation là ń dúró lé lórí, àní dìbò fẹ́ nìkankan, ibẹ̀ láti máa fọ́ àwọn Haúsá láàyè láti lọ dìbò fún èèyàn tiwọn. Àwọn èèyàn tó wọ́n tún wá wọlé, wọ́n tún wá dúró lórí wa, wọ́n tún wá mọ̀ mú wa bí ẹrú. A dẹ̀ ń dúró lórí Yorùbá Nation, Yorùbá Nation. Níbẹ̀ lèmi ti mú ọ̀rọ̀ tèmi jáde wípé kò bá dáa káwa tá a jẹ́ tá a pa Yorùbá Nation, ẹ jẹ́ ká dìde, ká jáde, ká dìbò fún ọmọ tiwa, kọ́mọ tiwa lè gba Yorùbá Nation fún wa. Ìwọ tá a bá ń dúró lórí pé ẹ no going back lónìí, no going back lọ́la la máa ṣe, ó láti bẹ̀rẹ̀ nínú ọdún yìí o, no going back, no going back. Àṣe governorship election wáyé o, wọ́n ṣe campaign governorship election, wọ́n dìbò governorship election, àti ní governorship elect báyìí. Ọ̀ṣun ti ní governor tuntun báyìí, Èkìtì, gbogbo wọn ti ní. Èkó náà, àwọn náà tún ti bẹ̀rẹ̀ tiwọn báyìí. Tá a bá wá dúró lórí ẹ Yorùbá Nation, Yorùbá no going back, bá a ṣe máa ṣe é ṣe tí wọ́n fi máa dìbò presidential election ní next year, tí wọ́n táwọn Haúsá máa dìbò fọ́mọ tiwọn. Haúsá ò jáde pé àwọn ò ṣe Nàìjíríà mọ́ o. Haúsá ń dúró lórí pé we are born to rule. Àwa dẹ̀ ń dúró lórí pé Yorùbá Nation là á fẹ́. So kò bá dá kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká dìbò fún ọmọ tiwa kó lè bá wa ṣe, kó lè gba ìjọba Yorùbá Nation fún wa.
Ṣùgbọ́n àwọn Yorùbá Nation wá dẹ̀ ń sọ pé ẹnikẹ́ni tó bá sọ fún ọ pé kán dìbò fún olóṣèlú lásìkò yìí, wọ́n làwọn rí bí ìgbà tó jẹ́ pé ẹ kàn fẹ́ yín àwọn jẹ ni. Kí ló fà á àti ẹ̀mọ́ tí kinní ọ̀hún wà? Ẹ ṣá tó bá ṣá wà, òun náà ní kẹ́ ẹ sọ fún pé kẹ́ ẹ ṣáfi kankan, ẹ kò yẹ fi ẹyẹjú ẹ. Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fáwọn èèyàn náà. Ẹ jẹ́ n ṣàlàyé kankan fáwọn èèyàn. Ẹ jẹ́ n ṣàlàyé kankan fáwọn èèyàn sódà tọ̀rọ̀ yẹn á lè yé wọ́n sìn. Ní ṣókí, kó tó di pé Ayébọ̀bọ̀ máa dáhùn ìbéèrè eléyìí tó tẹ̀lé, kó tó di pé Ayébọ̀bọ̀ máa fèsì sí ọ̀rọ̀ tó tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn wa, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a bá ń ṣe láyè, báwọn èèyàn méjì, béèyàn méjì bá jọ ń fa nǹkan, àwọn kan máa lélẹ̀ làwọn fẹ́, lélẹ̀ làwọn fẹ́. Gbogbo ẹ̀yin wa tẹ́ jẹ́ Yorùbá Nation, mo kí yín gan pé ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ẹ gbàgbọ́ nínú ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, mo mọ̀ para ló ń ta ẹ̀yin náà. Mo dẹ̀ mọ̀ pé bí ìlú ṣe ń lọ tí gbogbo nǹkan ń dàrú, òun náà ni nǹkan tí ó ń ṣe yín. Pípa tó ń pààyàn, jíjí tó ń jìyàn gbé, òun ló fà á tara ṣe ń ta ẹ̀yin náà pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, àǹfààní máa wà. Haúsá máa lè mójútó apá ọ̀dọ̀ tiẹ̀, Ìgbò máa lè mójútó apá ọ̀dọ̀ tiẹ̀, Yorùbá máa lè mójútó apá ọ̀dọ̀ tiẹ̀. Ṣùgbọ́n o, kinní kan tí mo fẹ́ kẹ́ ẹ wá jẹ́ ká ṣe ni pé ẹnikẹ́ni ò láṣẹ láti dá yín dúró pé kẹ́ ẹ má máa ṣe ìpolongo Yorùbá Nation yín lọ. Ẹnikẹ́ni, ó jẹ́ ọlọ́pàá ni o, ó jẹ́ ọmọ ìta ni o, ó jẹ́ anybody ni, ó jẹ́ olóṣèlú ni o, ẹnikẹ́ni ò láǹfààní àti sọ fún yín pé ẹ dúró, ẹ má jáde mọ́, ẹ máa ṣèpolongo yín lọ. Ọlọ́run nìkan ló mọ tẹ́ntí yóò gbà wọlé. Tọ́ bá lẹ̀ lè rí gbà, tẹ́ bá lọ rí gbà, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n inú mi dùn pé lọ́pọ̀lọpọ̀ gbà tẹ́ bá jáde, ẹ kì í jà, ẹ kì í fa wàhálà. Bẹ́ẹ̀ ṣe ń jáde, tẹ́ ẹ jà, tẹ́ ẹ fa wàhálà, òun náà ni kẹ̀sì túbọ̀ máa tẹ̀ wájú lórí ẹ̀. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé èèyàn wa tẹ́ jẹ́ One Nigeria, àwọn èèyàn fẹ̀sùn kan ẹ̀yin, wọ́n láwọn One Nigeria o, wọ́n náà máa ń lérí sáwọn Yorùbá Nation, báwọn ò gbọ́dọ̀ rí wọn, wọn ò gbọ́dọ̀ campaign gba ọ̀dọ̀ tàwọn kọjá. Ẹ jọ̀ọ́, tí Yorùbá Nation agitators tó bá ń ṣe ìpolongo Yorùbá Nation wọn kọjá níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ kà kún pé etí wọ́n fẹ́, opinion tiwọn, òun ni wọ́n ń sọ yẹn. Ẹ má dá wọn dúró, ẹ má bá wọn jà, ẹ má sọ pé wọ́n ṣe kọjá, ẹ jẹ́ kán ṣe tiwọn, ẹ má bá wọn jà. Ẹ̀yin náà lè jáde kẹ́ ṣe campaign tiyín náà, kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tó ayé bọ̀bọ̀ máa wá dágbére fún yín. Àti gbé wájú wò, àti gbé tẹ̀yìn wò, àti gbà sọ́tún, àti gbà sósì. Ayé bọ̀bọ̀, tó ibi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn èèyàn ń wò yín báyìí, àfi kẹ́ ẹ dágbére fáwọn èèyàn pé gbogbo ilé tẹ́ ti sọ bọ́n nǹkan bá gbà, nǹkan lè mọ́ gbà. Níjọ́ aláyé ti dáyé tí ọ̀rọ̀ ti wà, nǹkan máa gba ntẹ́ bá sọ, àwọn kò ní gbà. Ẹ dágbére fáwọn èèyàn, kẹ́ẹ̀dẹ̀ fún ọmọ lórí tá a sọ yìí.
Ẹ kí n tó dágbére, Aláàjì, ẹ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kí ẹ tó máa bọ́ sọ̀rọ̀ lórí nípa Yorùbá Nation, pé wọ́n sọ pé báwọn fẹ́ báwọn kọ́ ọ, Yorùbá Nation náà ni. Bẹ́ẹ̀ àwọn olóṣèlú náà sọ pé a gbọ́dọ̀ dìbò náà ni. Ká má ṣe gbàgbé pé wọ́n ti ní kóńkálùkù lọ gba PVC wọn. PVC kí náà fi PVC ṣe? Wọ́n ní ká fi dìbò ni. Ó yẹ káwọn Yorùbá Nation kan ti dúró lórí pé no PVC, ṣùgbọ́n gbogbo àti gba PVC pé kí everybody lọ gba PVC. Nígbà tó di pé ká lọ gba PVC, ó ti di pé dandan, bá a fẹ́ bá a kọ̀, ìbò máa wáyé. Ìtàdẹ́mú bò wáyé ni pé kí gbogbo wa tá a jẹ́ Yorùbá ká support ọmọ tiwa náà. Tá a bá ń dúró lórí pé Yorùbá Nation, Yorùbá Nation, àwọn Haúsá wọn á tún gba ìbò mi yọmọ wa lọ́wọ́ o, wọ́n á dìbò fọmọ tiwọn tí a wọlé. So àmọ̀ràn tí màá gba ogun wa ni wípé ẹ jẹ́ ká máa fi àdúrà ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́, nítorí pé àdúrà ló kú báyìí o. Àdúrà ni ó kú báyìí ká máa fi ran orílẹ̀ ìlú tó ń ṣàn fún wàrà àti fòye tó wá di pé òní ìtàjẹ̀sílẹ̀, ọ̀la wàhálà. Kọ́ba òkè kó bá wa dẹ́kun gbogbo ní tó ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà. A dẹ̀ kí gbogbo àwọn Yorùbá yìí nation wa, Yorùbá jí tètè wá pé wọ́n kú iṣẹ́ o.
Ah, èmi náà ti kí wọn, mo ti kí wọn.
Wọ́n kú iṣẹ́ wa, ayé bọ̀bọ̀ kí wọ́n kú iṣẹ́ o.